Jẹ́ máa dúpẹ́ o. Ẹni tádé bá yẹ ni ẹjẹ́ afadé fún, èèyàn tó bá yẹ nípò ní ẹjẹ́ àfipò náà lọ. Bàbá wa Adéwọ̀lú, wọ́n rántí ìpìlẹ̀ lọ́jọ́ tí ayé béèrè pé bo làwọn ó bàjá, olóyè Mọ́jàsọ́lá dúró tàwọn. Tá a bá gbàgbé, láyé bàbá wa Ọbásanjọ́ àtàdédìbú àti bàbá wa Ládọjà, olóyè Mọ́jàsọ́lá dúró lákòókò náà. Àṣé rere ló pè kà ó pé bógun bá jẹ lọ, ọgbà á jẹ bọ̀.
Ó tún ti zẹ o. Congratulations, olóyè Adéyẹmọ Aládìsá, Àdìsá tíátíá. Freedom at last. Mo rí pé gbogbo yín expect mi látàrí àná kí n sọ̀rọ̀ bọ́ má sọ̀rọ̀. Mo ti dé báyìí, mo ti fẹ́ sọ̀rọ̀. Freedom at last. Wọ́n bí yàsè ẹ sọ fún wa ṣe kó ṣe kí ni kó kú bẹ́ẹ̀. Bàbá mi Ládọjà, ọba ni àṣẹ lọ́ba pa, ọba kì í dábàá. Lókè lókè, ẹ ní wálẹ̀ bá mi. Ẹ ta ló jọ wa kó wárápá wá jọ wa kú yọyọ? Àṣẹ lọ́ba pàṣẹ, ó lọ fà á, kò ṣeré ọmọdé bẹ́ẹ̀ nígbà kúrò bẹ́ẹ̀. Congratulation, congratulation, congratulation. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó rí bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho, wọ́n ti set freedom. Yes, freedom at last. No more wanted again. Sọ fún wọn pé no more wanted again. Jẹ́ kó mọ̀ pé no more wanted again. Tí bàbá gan lọ láìfù lé ní yẹ kẹ́ mọ̀ pé ó lọ fà á bó sí àsíá kúrò bẹ́ẹ̀. Jẹ́ kó mọ̀ kó wo. Irọ́, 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 irọ́. Inú mi dùn. I was happy nígbà tí mo gbọ́ pé, ah, mo sì máa post video, mo sì máa post bólóyè ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo tilé tó kó. Freedom at last. Wọ́n bí àsè. Freedom at last. Jẹ́ kó mọ̀. Ajé olóyè Sunday Igboho Adéyẹmọ, congratulations to you, bá mi. Congratulations to olóyè Adéyẹmọ. Set free. No more, no more wanted again. Wọ́n bí àsè sọ fún wọn. Ajé Ọlọ́run, mo dúpẹ́ o. Elédùmarè, mo dúpẹ́ o. Ah, látọjọ́ yìí, látọjọ́ yìí, kí wọ́n dẹ̀ jà fúnra Yorùbá kó dẹ̀. Ah, mo á dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ sá, tẹ́ dúró tán, ọ dúró tán, kò sọ̀rọ̀, kò sí ọ̀kan. Ajé ẹ, aláàánú mẹ̀kúnnù, aláàánú mẹ̀kúnnù, ó lọ fà á, kò séré ọmọdé ń bẹ̀. Ẹ bá kò séré ọmọdé ń bẹ̀, kò séré ọmọdé ń bẹ̀. Congratulations to you, bá mi. Congratulations to olóyè. Confam ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ expect kí n sọ̀rọ̀ pé Saheed gidi kan, confam. Gbogbo kan tẹ́ ẹ rí lọ́la yẹn, ẹ olóyè Sunday Adéyẹmọ, èní ni Sunday. Ẹ rí i pé mo mọ̀mọ́ fi sí live Sunday ni. Èní lọ́jọ́ Sunday tó fi Sunday sílẹ̀. Ọmọ Adéyẹmọ Adéníyì, lókè lókè, àwa tẹ̀lé ní wá padà lẹ́yìn ẹni ó lọ fà, àwa kì í padà lẹ́yìn ẹ. Onínúure wa ni, aláàánú mẹ̀kúnnù ni, aláàánú wa ni, onínúure wa ni, ó lọ fà, kò ṣeé filẹ̀. Ajé, kò ṣeé filẹ̀ o. So congratulations, ẹ̀yin tèmi, congratulations, congratulations to you, Aládìsá Aládèkún, ọmọ wọn nígbò ṣà. So bó ṣe ń lọ ni pé bàbá wa Ládọjà la máa dúpẹ́ fún, bàbá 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 gidi, bàbá tó ṣe faratì, bàbá tó ṣe fẹ̀yìntì, bàbá tó ń dúró tọmọ. Bàbá mi Ládọjà, lókè lókè, ẹ̀yin ọba lọ́ba lọ́ba. Àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá sẹ̀. Ẹ̀ bá àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Ọba tó bá dábàá òun ṣọba gidi. Ẹ̀ ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa lókè lókè náà tó jẹ́ bàbá Tinubu náà. Ó yá bàbá, a tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀jẹ̀ máa padà rùn kọ́ra. Kò sí bó ṣe máa jẹ́, kò sí bó ṣe máa jẹ́, ẹ̀jẹ̀ máa rùn kọ́ra. A lè para wa, a lè súnra wa jẹ. Bí Fúlàní ṣe ń pààyàn yẹn ò dáa. Nígbà tí iṣẹ́ àwọn nìkan lọ́lọ́run dálé ayé fún wọn ló yẹ kí everybody gan ṣe kí ni kó dúró jáde. Lóòótọ́, gbogbo yín fara gba abú yín, abú ọ̀tún, abú òsì, abúwájú, abú ẹ̀yà, abú anybody, but normal normal, ara tó ń ta wá ni wọn lè máa pa àwọn èèyàn wa. Ká lè ṣe kí ni, ká lè dákẹ́, a lè dákẹ́. Nǹkan tó fà á nìyẹn. Bọ́lá, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, à ó ti lọ fàáfàá. Congratulations. So mo wá clear ẹ̀yin ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Saheed ò ti sọ̀rọ̀, báwo ló ṣe jẹ́ kíní kan kíní kan, ó ti sọ̀rọ̀, òun lẹ́ ń gbọ́ yìí. Ẹni pé mo lọ live ni, ẹni pé mi ò post rárá, mo wá live ni, ó ti sọ̀rọ̀. Live lẹ́ ń wo, inú ilé mi mo wà yìí. Congratulations to olóyè Àdìsá Adéyẹmọ, ọmọ Ayédáadé.
Sọ pé kọ́ bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀, tó bá ṣe bí wèrè wá clear road. Ọlọ́run, inú Ìbàdàn ó máa lọ́ọ̀lì lọ́la. Ìbàdàn, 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 bàbá máa gbórí wọlé lọ́la. Ẹ sọ fọ́ọ̀mù àsèkó kúrò lọ́nà, ọmọ ọlọ́nà fẹ́ rìnà. Ẹ sọ fọ́ọ̀mù àsèkó kúrò lọ́nà. Ìgbòho máa dé, olóyè Àdìsá wọ́n máa dé, wọ́n dẹ̀ máa dé sọ́run bàbá mi Ládọjà àti gbogbo àwọn lọ́balọ́ba, wọ́n máa dé sílé wọn. Bàbá máa sún lé ẹ̀ láyọ̀ àtàlàfíà. No more wanted again. Wọ́n ti wọ́n ẹ sọ pé kí ni? Ẹ sọ pé ó ti lọ. Wanted, ẹ sọ pé kí ni? Ẹ sọ pé ó ti lọ. Aláàánú wọn ò gbọdọ̀ kú sípò ìkàsẹ́. Kò jọra wọn sẹ́, kò jọra wọn sẹ́. Ọlọ́run láládùúró tí gbogbo ẹ̀yin tẹ́ ṣe aládùúró tí, ikú kò ní pa yín léwe o. Ikú kò ní pa yín léwe, àrùn kò ní ṣe yín o. Ah, àdùgán kọ́lọ́ fọ́run kẹ́ ẹ sẹ́, bàbá mi àfọ́fàtà kọ́lọ́ fọ́run kẹ́ yín sẹ́. Ah, ó lọ fà ajé, ó lọ fà, ó lọ fà kán tó di ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ pé àánú ò ní lọ sẹ́. Gbogbo àwọn tó ń jà fún everybody there scot free, everybody live life well. Bọ̀ máa yẹn ní kó má pa àwọn èèyàn mọ́ sẹ́. Ẹ má pa àwọn èèyàn mi mọ́ sẹ́. Ilẹ̀ Oòduà yìí kò tọ́ ká má fẹ́ jẹ wẹ́. Ẹ má pa àwọn èèyàn mi mọ́ sẹ́. Nǹkan tó sọ nìyẹn. Wọ́n sọ pé àwọn fẹ́ dupò kan àbáwọn fẹ́ ṣe kinní kankan. Nǹkan tó máa dé yẹn mọ́ sọ nìyẹn. Ẹ má pa àwọn èèyàn mi mọ́ sẹ́. Àná nígbà kẹ́ pa àwọn èèyàn wa mọ́ lóníkálukú dẹ̀ dúró. Àtúwárí nínú àwọn èèyàn wa yẹn tó tún wá ń wòyàn bí ìgbà tó máa pẹ́ yàn ò níṣẹ́ àbí yàn ò ní nǹkan tó ń fa ayé ẹ̀ ṣe. Oníkálukú ló ní nǹkan tó ń fa ayé ẹ̀ ṣe. Bọ̀ Boko Haram yóò lè máa wọlé. Ọlọ́run, àwọn people yóò lè máa wọlé kọ́ dẹ̀ máa pààyàn, ká dẹ̀ dákẹ́, ká dẹ̀ ṣe báyìí. Ó lọ fà á. Now olóyè Adéyẹmọ ti set free. Congratulations to Aládìsá. Mo kàn wá clear yín ni, kò ṣe kí ni, kò lọ fà bóyá jẹ́ ni màá kọ́ off live iná, máa padà wá later later. Bọ̀ mo kàn wẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé kí ni, ọmọ bá máa wọlé síbàdàn, ọmọ bá máa wọlé sílùú bàbá ẹ̀. Ilé ọmọ bá kì í bọ ọmọ lẹ́rù, ilé ọmọ kì í bọ ọmọ lẹ́rù. Bàbá Ládọjà, kẹ́mi yín ó gùn bàbá, kẹ́mi yín gùn, kẹ́mi yín máa gùn, kẹ́mi. Ah, daddy, mi ò mind kẹ́ lo 150 years láyé, kẹ́ má ti kú sí, nítorí pé kí ni, ah, bàbá ni yín téèyàn gbọ́dọ̀ miss nínú ayé. Bàbá Ládọjà, lókè lókè, kẹ́mi ọlá ogun bàbá. Ẹ bàbá gan fọmọ ẹ̀ ṣeré, ó lọ fà á. Bàbá fọmọ ẹ̀ ṣeré. Ah, ọmọ message kan ń wọlé fún mi ní sẹ́ẹ̀ ẹ. Ó yá, bó ṣe jẹ́ nìyẹn. Mo kàn jẹ́ kẹ́ mọ̀ ni pé confirm ni o, apá àti wèrè bó ṣe jẹ́ nìyẹn.
Ǹjẹ́ ata ọgbọ́n tún ti dé? Olúkẹtẹkẹtẹ dé, amúlẹ́nu bí ẹyá ọkọ̀ òtútù dé, ọkọ̀ túlu. Bí mo bá tọmọdé lẹ́nu, yóò kígbe omi; bí mo bá tàgbà lẹ́nu, yóò yọkun fòrò. Ọbẹ̀ báyìí lọmú àgbẹ̀mí tí ọ̀já ta ẹ̀mí yẹpẹrẹ ni. Àkànbí, èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó láǹfààní, ó gbégi dínà ẹgbèje. Ọpẹ́ àdúùdú tán fẹlẹ́dùmarè, nítorí òun lọ́ba rí ká tó rí, òun lọ́ba mọ̀ ká tó mọ̀, ọba tó mọ ohun gbogbo, tó ṣohun gbogbo, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, tó fi sánmọ̀ rẹ̀ bóra bí aṣọ, ọba tó fi kùrukùru tó bolẹ̀ láforíjì téńté, ọba tó jẹ́ kálà takùn kó máa ràn wọ́ ẹ̀ gangan, ọba tó jẹ́ kí kankan kó máa jóni bíi tamẹ́ntiye, ọba tó dá ẹ̀rà alẹ̀ bíi bàbèsùá, ìṣẹ̀dánú afẹ́fẹ́ ò níye torí ilẹ̀ go lóǹkà. Adúpẹ́ lọ́wọ́ ọkùnrin, adúpẹ́ lọ́wọ́ obìnrin, adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, adúpẹ́ lọ́wọ́ oyún inú, adúpẹ́ lọ́wọ́ àṣẹ ẹ̀dí, adúpẹ́ lọ́wọ́ ẹni tó rí wa tó bú wa níjọ́ náà lọ́hùn-ún, tó bú wa láláì nìkan ṣe. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì wá, nítorí olórí burúkú la ṣe dó lórí ire. Bí ọba sẹ́rú, ànímọ̀yé ọba. Bí ọba sáwọn tó ń bu yìí kún èèyàn, ànímọ̀yé ẹni tí ń yẹpẹrẹ èèyàn. Àwọn tó ń yẹpẹrẹ èèyàn náà ń kọ́ ẹ sún lọ. Èyí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kò sóhun tó le tí ò ní dẹ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n lù wá lọ́gọ̀ọ́ ẹnu. A dúpẹ́ lọ́wọ́ tara alé, a dúpẹ́ lọ́wọ́ tara oko, a dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí tí wọ́n ní ohun tí májà ń jà fún yìí ó yàtọ̀. Wọ́n sọ pé ńjọ́ kan wà tó lóye Sunday Igboho Tí wọ́n ní casualty, àbí wọ́n dàmí ọlọ́pàá légbodò, àbí wọ́n dẹ̀mí civil defence légbodò, gbogbo ohun tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe rọ́wọ́ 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 ni. Rally awareness lólóyè Mọ́jàsọ́lá ń ṣe kó tó di pé ogun dé. Ogun tí ò rí bí iyán, ogun tí ò rí bí ẹ̀kọ́, ogun tí ò dàbí kájàmọ́lá wọn ọbẹ̀ gbẹ̀gìrì, ogun tí ò dàbí kámọ títán kásùfẹ́ ìdákọ́ńkọ́, ogun tí ò dàbí kásùn tóbìnrin ẹni ká máa hanrun. Ẹni bá nírú aṣọ ò ní gbàdúrà káṣọ yà. Bí wọ́n bá ń sọ̀tún olóyè Mọ́jàsọ́lá nílẹ̀ yìí, nílẹ̀ Yorùbá yìí, lórílẹ̀‐èdè yìí, ayé ó kéwèbò wípé a májà akọni ni. Ó dúró nígbà tọmọ Yorùbá tí wọ́n nílò rẹ̀. Tolúlọpẹ́ Arótilé, àìmọye ẹ̀mí ló sọnù. Kí ni Mọ́jàsọ́lá ṣe tí wọ́n fi tì mọ́lé? Ẹjẹ́ àjọ bíra wa. Ṣó pa wọ́n lọ́mọ ni? Ṣó jówó gbé ni? Ṣó gba kọ́ńtrátì ni? Ṣó yìnyín níbọn pa ni? Kò sẹ́ni tó lè dáhùn kóhun tó ṣe gangan, àfi wípé ń jẹ́ àwọn ọmọ Yorùbá wípé ẹjẹ́ kò lóko ẹrú, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀ láti tún orírun wa ṣe. Orí èsúrò wa ti pàdídà yín lájá. Gbogbo tó yẹ káwọn bàbá wa, ọba wa mójútó, ipò ní gbogbo wọn tún jà sá káàkiri. Àmọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Ọpẹ́ mi pàtàkì pàtàkì yóò mọ lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí olóyè Ládọjà Adéwọ̀lú. Iná gorí ilé fẹjú kẹ́kẹ́kẹ́, ọkùnrin bùlà bí iná jò láàrò. Mo kí ọmọ ìyá mi kàbí sanra, ẹkú àdúrótì láti Ẹ̀gbá, ọmọ Iléṣà bí ọmọ agbòǹgbò àkàlà, ọmọ àfìpàkọ́ ayánràn gbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́. Gbogbo àwọn tí wọ́n ń pè mí tí mi ò ráyè gbé aago wọn, ẹ má bínú. Mo ṣẹ̀ṣẹ̀ jí láìpẹ́ yìí ni, nítorí kí n tó sùn ó tó bí aago 3. Orí ìrìn la wà. Tó o bá wọ ọkọ̀ yìí dáadáa, inú Hilux mo wà. Orí ìrìn la wà láti jẹta. Àmọ́ àwọn èèyàn mọ̀ wòye pé táwọn ò bá ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi, kò tí ì fi ìdí òdodo múlẹ̀. Àti bí aago 1 ọ̀sán àná ni mi ò bá ti ṣe, ṣùgbọ́n ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó dúró tì wá. Ẹjẹ́ máa dúpẹ́ o. Ẹni tádé bá yẹ ni ẹjẹ́ afadé fún, èèyàn tó bá yẹ nípò ní ẹjẹ́ àfipò náà lọ. Bàbá wa Adéwọ̀lú, wọ́n rántí ìpìlẹ̀ lọ́jọ́ tí ayé béèrè pé bo làwọn ó bàjá, olóyè Mọ́jàsọ́lá dúró tàwọn. Tá a bá gbàgbé láyé bàbá wa Ọbásanjọ́ àtàdédìbú àti bàbá wa Ládọjà, olóyè Mọ́jàsọ́lá dúró lákòókò náà. Àṣé rere ló pè kà ó pé bógun bá jẹ lọ, ọgbà á jẹ bọ̀. Aláwọn ọba títí ń bẹ lórí ìtẹ́ látijọ́ yìí, àlè láwọn náà gbìyànjú akíwọn o. Àmọ́ pàtàkì jùlọ, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adéwọ̀lú Ládọjà wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn jáńgẹ́lì tá à ń gbúrò rẹ̀ lọ. Tinubu, bó bá ṣe pọ̀ rẹ̀ lèmi àti ẹ lóòótọ́, ọmọ mi lọ́mọ eléyìí. Ìpátá pọmọ ọ̀gbẹ̀rì kò yẹ ká pọmọ awo bẹ́ẹ̀. Ẹ sọ kókó tí Sunday ṣe. Atrocity wo ló commit? Olóyè Sunday Igboho doesn't have any criminal record or commit any atrocity. Àmọ́ wọ́n pagbára pọ̀, wọ́n pèrò pọ̀, wọ́n pàmọ̀ pọ̀ láti dalé ọlá rú. Gbogbo ẹni tó ní olóyè Mọ́jàsọ́lá kò ní dé, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni òde bá lè. Orí Màlàmídà lónìí tó declare gbogbo ohun tó declare, kò sí gbogbo ohun tó bá ṣe láyé, àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo mo tó báyìí, mo lágbára lónìí.
Ìgbà díẹ̀ ni. Afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ nípò, kò síbi tí ò lè fẹ́ dé. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá ohun gbogbo tá a bá ṣe ní ọ̀padà wá dìtàn. Bí wọ́n bá máa sọ̀tàn Tinubu ọmọ olódó idẹ, wọ́n mọ lóhun ló fún olóyè Sunday Igboho ń pardon. Bí wọ́n sì bá mọ̀ pìtàn bàbá wa Rashidi Adéwọ̀lú Ládọjà, wọ́n ní lára àwọn ọba tí wọ́n ṣíwájú ni wípé ọmọ mi leléyìí, ẹ gbọ́wọ́ kúrò lórí ẹ̀. Ló fi jẹ́ pé ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lówó. Òun lọ̀rọ̀ tó ń lọ lóde òní. Dáyàn tiẹ̀ mọ̀, dá tiẹ̀ mọ̀. Orí bàbá Ládọjà dáyàn tiẹ̀ mọ̀. Ó mọ̀ pé ọmọ mi leléyìí, ó dá tiẹ̀ mọ̀ wípé ọmọ mi leléyìí. Mélòó nù àwọn ọba wa ló dá tiẹ̀ mọ̀? Kàkà bẹ́ẹ̀, wọ́n ń pagbára pọ̀ pamọ́ pọ̀ láti ta ọmọ wọn síta ni. Bẹ́ẹ̀ lómi bá rí olóyè Mọ́jàsọ́lá tó ń sọ̀rọ̀, ohun tójú àgbàlagbà rí tó fi jì sínú, bójú ọmọdé bá rí yóò fọ́. Ohun tó ṣe olóyè Mọ́jàsọ́lá lódidi ọdún 4 gbáko. Ó wá di bá a fẹ́rẹ̀gbọ́n wa lẹ́yìn káríra láàrin 1 hour, káríra 2 hours, káríra lọ́sẹ̀ kan, kó tún dẹ̀yìn oṣù 2. Àwa ó wá di ìlàrí ìlàrí bí ọ̀rọ̀ bàtà. Mọ́jàsọ́lá wá di Àjàlá travel. Ó wá di ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá. Àmọ́ bí ogun bá jẹni tí ọba ti mẹ́mìí èèyàn lọ, èèyàn padà borí lọ́jọ́ kan. Afárá àdánwò lèèyàn ń gbà débi gíga. Gbogbo ayé ẹ mọ bá mi kí Adéwọ̀lú Ládọjà, ọmọ àfòtòrò sóhun ẹbọ, ọmọ agbọ́sásá ogun mọ́sá, ọmọ agbọ́yàyàmọ́yà Ìbàdàn, ọmọ àjòròsùn, ọmọ bèrè kí o tó wọ̀ ọ́ níbi o lè gbé ń jàre oníhun, ọmọ Lágelú dákunjẹ́kógun ọ̀rọ̀ra sinmi. Wọ́n ti ní togun-togun là á kò Bàdàn. Bàbá mi Adéwọ̀lú, ẹ̀yin lọ́ máa rọ́pọ́tọ́ mọ́pìndà àti pọ́ta sílẹ̀ kógun ó tó dé. Adéwọ̀lú, ìran bàbá yìí ni wọ́n bẹ̀ pé kó má jagun mọ́ títún bá ní léwọ́ ogun Ìbàdàn, ọmọ àjòrò sùn. Adéwọ̀lú, ẹ̀yin lọ́mọ olóògbìmọ̀ lè sọ bọ́lọ́yọ kéèyàn ọmọ àríkéyan gbọ̀ngàn. Òjò níran bàbá yín rómi wẹ̀lí arólú arólú owó olóògbé àrà ògbójò sọ bọ́lọ́yọ ké ọmọ kéèyàn ọ̀jọ́ tọ́ya kí wọ́n má ṣe gbé yín fún ọ̀yà. Ọmọ àgùntàn yín ọ̀jọ́ tó ṣà kí wọ́n má ṣe gbé wọn fún òṣàláwẹ̀. Lálẹ́nu ìgbà kan tó ṣẹlẹ̀ sólóyè Mọ́jàsọ́lá yìí, ọ̀rẹ́ dọ̀tá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́. Ẹ jẹ́ á yín ọfà, ká yín òǹtàfà, ká yín ojú tó sí ọfà dọ́dọ̀ ẹranko. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn aya rere. Ohun tó ṣẹlẹ̀ sẹ́lòmí ò tó báyìí tíyàwó fi kọ̀ ọ́ lẹ̀ tí wọ́n rí ìyàwó mọ́. Béèyàn bá wà ní ìṣòro, ìyẹ́ tó bá yẹ kéèyàn fi fò tó bá rẹ́ dànù, ìrònú àmọ́ tètè pààyàn. Ẹ jẹ́ ẹ bá mi kí aya, ẹ bá mi kí Rọ́pò, ẹ bá mi kí Tóyọ̀sí. Àwọn ìyá yìí wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí. Wọ́n dúró, wọ́n dúró lọ́pọ̀lọpọ̀ láwọn ọ̀rọ̀ míì tí ò ṣeé sọ́ta. Wọ́n á sọra wọn sínú àwẹ̀ bíríbírí. Lórí wípé baálé mi, ọkọ mi, ẹlòmíì ò mọ sọ̀rọ̀ wọ́nranwọ̀nran. Olóyè Májàsọ́lá kò ní gbàgbọ́ nú Ọlọ́run. Ìyàwó rẹ̀ kan wà nú àwọn ìyàwó ìní dárúkọ, ọdọọdún ni máa ń pò yí mọ́kà. Ọdọọdún Ní mọ́ ń pò yín Mọ́kà. Lẹ́yìn yẹn, olóyè Májàsọ́lá máa rẹ́yàn mẹ́ta mẹ́ta lọ Mọ́kà. Àwa nìkanú àwọn ìyàwó yìí, mo lè pè òun ní SU from one mountain to mountain ni kò í ṣàsọgbọ́nú o. Àdúrà ni. Ọmọ mi rántí ọjọ́ tá à ń ṣòkú girama, mo wá ní mọ́mì kínní ẹ̀ mọ́ mi ní. Ìyá kejì ló wá ń dá mi lóhùn pé bàrà sínà ẹ̀ mọ mọ́mì lágbájá, inú àwẹ̀ náà wà láti ìjẹta. Mo ní a kí ló dé? À wọ́n ní ṣe mo mọ̀ pé ìyá àdúrà làwọn. They fought a lot of hidden walls. Ẹni tí ìyàwó rẹ̀ ti ń sùn sílẹ̀gbẹ̀ẹ́ tí ọmọ fọwọ́ pa níkùn tó wá di ìlàrílàrí bí ọ̀rọ̀ bàtà. Ẹni táwọn ọmọ ti ń rí pé "Daddy, good morning sir" ló wá di ọ̀rọ̀ orí fóònù lódidi ọdún 4. Àwọn tó súnmọ́ olóyè Májàsọ́lá, ara wọn tó padà lẹ́sìn ògbèjì. Àwọn tá a gbójú okùn yóò jẹ́ ní àgbà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni a ní ó kíni lójú, ata ni wọ́n fi sẹ́nu. Ìrẹ́ ni a ní ó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní mọ́jà máa ń sọ̀rọ̀. Ah! Wò ó, kò sí ọ rí, bọ́ bá ṣe ọ, ọ sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣebí Màlàmí ló wà dánwò láti bí oṣù mélòó yìí, òun ló mọ ibi tí ẹ̀mí ẹ̀ pin sí. Ká tó wá ní odidi onílé ọlọ́nà lódidi àìmọye ọdún, kò lè sùn, kò lè wo. Àìmọye ọ̀rọ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Èèyàn wọn. Olúwa, gbogbo àwa tá à ń gbọ́rọ̀ mi àtèmi náà, Ọlọ́run má jẹ́ àríṣòro. Láì tí ì kú, inú ilé rẹ yóò sì máa wú kókó. Mo délé olóyè Májàsọ́lá kan, ó sì ti ń wú kókó. Mo wá wò báyìí pé ah, ṣé torí ò sí nílé? Mo wá wò pé ẹni tí ò tí ì kúre o. Marcus ọmọ Balógun, ọmọ ọ̀pọ̀lọpọ̀lọ̀, ọmọ ìyá àdúrà, ẹkú àdúrótì. Gbogbo àwọn ọba ládéládé, lóyè lóyè, mo kí wọn o. Ẹ jẹ́ ń kí bàbá wa Ọ̀jájá Ọ̀nìrìṣà. Ikú tí pọ̀ ọmọ jẹ tí ìyá ò gbọ́dọ̀ gbin, àràmọ́kà tí bùtòjù tẹ̀. Ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ilé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wá nílé ọmọ aṣòrókò, ọmọ abárájọ owó rẹ mọ́ aṣòrókò lójú ọba tí jẹ́ ṣòrókò. Àwọn náà sapá. Àbúntẹ́ ní onífẹ̀ẹ́ àgbùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sí omi, ọmọọba tó ní sẹ́sẹ́ fún. Sọ̀bọ̀rọ̀ bonílà nínú jẹ́ ọmọ aṣòrókò. Bàbá mi Ọ̀jájá, ọmọ ajíbówó tí pẹlòmíràn lọ́lẹ̀. Adúpẹ́ o, ọpẹ́ làwọn máa dá, adúpẹ́ o. Kíkì mi ọmọ lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí ọba Francis Olúgbọ́n torílé gbọ́n. Bàbá yìí wọ́n gbìyànjú nítọ̀rọ̀, ní ti káràmásìkí, ní tìmọ̀ràn, ní tìrìn ẹsẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú pé àtúnrìn báyìí àtọ̀ báyìí. Èèyàn ni wọ́n ní gbogbo ọ̀nà kan náà. Kábíyèsí ọba wa Francis Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, kánrin kése làṣẹ ọba pẹ́ lẹ́nu. Nínú ọba tí orí ọlá lò lẹ́wà, ẹ ò ní jayé wá sẹ́yìn. Orí wọn ò ní máa gbé yín dìgbàdìgbà kiri. Gbogbo ìgbà tẹ́ ẹ bá lò lórí oyè, ẹ ò ní fàìsàn lò ó. Kíkí mi ọmọ lọ sọ́dọ̀ kábíyèsí. Ah, kí lorúkọ kábíyèsí? Èkó ni wọ́n wà. Màá rántí orúkọ wọn. Gbogbo kábíyèsí la kí pátápátá. Kíkì mi ó sì máa lọ sọ́dọ̀ gbogbo àwọn ọba lọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ tá a ṣàbẹ̀wò sí lókè Ògùn, ní Bàràpá, tí wọ́n tẹ́wọ́ gbà wá lálejò. Gbogbo yín pátá la kí, a ò lólódì níbì kankan. Kíkí wọ́n máa lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin àáfàá. Alẹ́ ulamahu warasatul anbiya. Àwọn ṣùyúkọ Ọlọ́run, àwọn tí wọ́n rí Májàsọ́lá gẹ́gẹ́ bí wípé ọ̀tá àwọn ni. Nítorí a rí ọ̀pọ̀lọpọ̀ àáfàá ó ti torí ọ̀rọ̀ Yorùbá Nation, ó sọ Májàsọ́lá di ọ̀tá ẹ̀. Ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni. Ah, àfáà ń kú, onígbàgbọ́ rọ̀run. Ta ló mẹni tí ó wọná? Ta ló mẹni tí náà torí rẹ̀ jò geregere? Ọ̀run nìkan ló mẹni tí ó là. Ohun tó mọ̀ ni wípé oṣooṣù ni wọ́n máa ń sa Kùránì mẹ́ta mẹ́ta nínú ilé olóyè Májàsọ́lá ló béèrè. Kó tó di pé ó rí báyìí, ó láwọn àáfàá tí wọ́n máa wá ń ṣe àdúrà. Ọba Tẹ́jú Oṣó, ẹ ṣoríire, ẹ ṣoríire. Ọba yẹn náà mo fẹ́ rántí. Ẹlòmíì ò mọ̀, àkànmọ́ sọ̀rọ̀. Ẹlòmíì ò kàn máa nawọ́ hàn ọ̀rọ̀. Àmọ́ mo jáde kan tó yẹ pé never you argue with stupid people. They will use their own adequate brain to drag you down to the mud. Má bá òpònú or senseless people. Don't help them to argue or interact with fools. Èyìnbó ní foolishness is not an insult. It determines your level of understanding and morals that determines who owns the seat of stupidity. Ẹni tí ò gbọ́ Yorùbá tó mi, tí ò ní ìrírí tó mi, tí ò gbé èbó tó mi, yóò á sọ̀rọ̀ lórí Facebook kí wọ́n mọ̀ fún ní èsì. Orí ẹni bá níbi tó ń lọ, bí wọ́n bá tẹ bàtà rẹ mọ́lẹ̀, bọ́ bàtà wọn fẹsẹ̀ rẹ lọ. I don't have time. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ chase cloud. Ọba orílẹ̀ kéńtà, ẹ ṣe, ẹ máa rán mi létí. Ọba orílẹ̀ kéńtà, very bold, giant, outspoken. Ṣẹ́rí òun mo fi sọ pé ẹ máa rán mi létí. Ìlè rántí. Mistake tí mo ṣe ni pé ó yẹ kí n ti draft àwọn orúkọ yẹn sínú ìwé, but ẹnu wọn bá time tí mo ní báyìí, tí mi ò bá ṣe é, mo tún lè má ráyè. Ẹ lè fi èmi wé ẹni tó fẹ́ máa ṣe program láti máa fi gba monetization. Ẹ lè fi wé mi tí mi ò monetize, mi ṣe tèmi ni. And I have a lot of things I'm doing as well. Ẹ̀bùn Ọlọ́run ni presentation, orin kíkọ tèmi. Bonus ni. Òun kọ́ ni mo fi ṣe capital source of income sáyé mi. So kò jẹ́ kí n ráyè. Lẹ́fì mọ́ wò pé Mr Wisdom ò ṣe program, mi ò dẹ̀ kí n bá wọn dá sọ̀rọ̀ tí ọ̀bá kàn mí. Yorùbá ní ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú, ọmọ ó jẹ ayé ó jẹ bí ó béèrè. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba orílẹ̀ kéńtà. Àdúpẹ́ o.
A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo agitators pátá, àtàwọn tá a jọ bẹ̀rẹ̀, àtàwọn tó dáyè kan tí wọ́n gbogbo yín pátá mo kí. Gbogbo wọn tó bá ti fọjọ́ kan sọ̀rọ̀ Mọ́jàsọ́lá tó yìn rí, gbogbo yín pátá ni mo kí. Orí bàbá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan àbá ṣeré. Ọ̀gbọ́, tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan àbá ṣeré. Olóyè Mọ́jàsọ́lá náà ṣàṣẹ kábíyèsí Ọ̀jájá, wọ́n sì dáríjì gbogbo wa. Ẹjẹ́ àjọ kájọ sowọ́pọ̀ bórírun wọn ò ṣe ní dìtàn. Ó rí ọpẹ́ ńlá la ó máa dá lọ́dọ̀ bàbá wa Abdulrasheed ìrìnpẹ̀ ní Rashidi, bàbá wa Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, a former senator, a former governor, ọba Ṣómólú. Bẹ́ẹ̀ ni bàbá àgbàlagbà sọ́sọ́ra báyìí yà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé Prince Gabriel, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni bàbá yẹn náà very very versatile. Mo kí bàbá mi Ọlátúndé Saheed, ẹ ṣé tẹ́ rán mi létí, ẹ̀ẹ̀mejì, ẹ ṣé. Bàbá Ṣómólú yẹn, mo mọ̀ wọ́n dáadáa. Yeah, thank you very much. Ẹ ṣé. Ọ̀pọ̀lọpọ̀ láàlè rántí dárúkọ. Mo kí brother mi kan, Sami Japan, àwọn náà dúró lọ́pọ̀lọpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò lè dárúkọ. Ọlọ́wọ̀ fọ̀wọ̀ akáwọn náà o, torí wọ́n tẹ́wọ́ gbà wá. Ẹjá máa kí wa ní sọ̀rí sọ̀rí nílùú kọ̀ọ̀kan. Akí wa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú àdúrótì. Akí wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ kú akínṣe. Akí wa nípínlẹ̀ Èkìtì, àdúpẹ́ o. Ẹ jẹ́ akí wa nípínlẹ̀ Ògùn, àdúpẹ́. Ẹ jẹ́ akí wa lákùrẹ́, olóyè mẹ́kùn, Oǹdó, gbogbo yín pátá la kí. A ló lódì níbì kankan. Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó láǹfààní, ó ti gbégi dínà ẹgbèje. A ó mọ̀ dúpẹ́ o. Olóyè Mọ́jàsọ́lá ní dúpẹ́ o. Pàtàkì jùlọ, wọ́n ní báwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa Rashidi Adéwọ̀lú Ládọjà. Èyí tí ẹ mọ̀ bí ẹ ṣíàmánu Ọ̀yọ́ Council of Obas ní Ọ̀yọ́ State. Gbogbo ipò tó o bá wà láyé, bó o lo ṣe lò ó, ìgbà wo ni wọ́n débẹ̀? Ẹ wo iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n fi àná, wọ́n fi tó òní ṣe. Àná làwọn àti Tinubu, wọ́n fi tún òní ṣe. Àná làwọn àti olóyè Mọ́jàsọ́lá, wọ́n fi tún òní ṣe. Adúpẹ́ o. Ọpẹ́ láò máa dá, ọpẹ́ láò máa dá. Orí gbogbo wa pátá, a ò ní rógún orelé kò délé, a ò ní rógún oroko kò dóko, a ò ní rógún ó toko òròkò dóko òrókòtò. Àlùbọ́ ò ní wọṣẹ́ wa, gbèsè kò ní lé wa kúrò lórílẹ̀‐èdè yìí. A sì ń fi àkókò yìí kí gbogbo àwọn tí ẹ̀mí wọn lọ, bẹ̀rẹ̀ látòrí Alhaji Fatai. Iwájú tí wọ́n dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́, tó fi dórí Àdògán akáwọn náà.
Elédùmarè kó bá wa rọ àwọn ẹbí wọn lójú. Bẹ́ẹ̀ kòkòrò Ọlọ́run ò bá wa tẹ gbogbo wọn sáfẹ́fẹ́ rere. Akí Saheed ọmọ bọ̀tá náà. Gbogbo èyí tó bá kù díẹ̀ káàtó, Ọlọ́run kó yááfì gbogbo wa, kó dáríjì gbogbo wa. Má fi kú yọ̀yàn, ọ̀run má sunkún mọ́, gbogbo wa là ń bọ̀. Gbogbo wa pátá, mi ò lólódì níbì kankan. Wọ́n ní ká kí wọn lẹ́kọ̀ọ́, ká kí wọn nílọrin, Àfọ̀njá ọmọ ẹni dùn jùyọ̀. Àkí gbogbo wa pátá porogodo. Orí ọ̀rọ̀ tó lóye Mọ́jàsọ́lá ń sọ, ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Mo wà ní ọ̀dọ̀ lọ́ọ̀yà mi ní ìjẹta. Ọkùnrin kan wá wọlé, civil defence ni. So òun àti lọ́ọ̀yà yẹn wá jọ ń sọ̀rọ̀, but èmi ò ń fi etí sí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Wọ́n yẹn wá ń sọ̀rọ̀ yẹn, lọ́ọ̀yà wa ní, "Mr Wisdom, ẹ gbọ́ nǹkan tó ń sọ ni." Mo ní, "Ah," mo ní mi ò fetí sí. Àṣé civil defence yìí, wọ́n tẹ̀lé àwọn ọmọ kan lọ síbì kan, bí wọ́n ṣe kidnap wọn nìyẹn o, láti January 2nd. Yes, January 2nd. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fi wọ́n lẹ̀ last week ni. Wọ́n ní 27 million wọ́n gbà lọ́wọ́ àwọn. Mo ní ẹ̀ òun ló wá sọ fún mi pé, ah, mo ní ṣé wọn mọ uniform man ni? Ó ní ọ̀rọ̀ uniform man lélẹ́yìí. Ó láwọn gan ni first target táwọn kidnapper fẹ́ pa. Mo ní ó ti wá di mọ̀kànmọ́kàn lóye nǹkan ọlọ́pàá civil defence. Ó níbi tí wọ́n kó àwọn sí, ó ní òye oòrùn làwọn fi ń rídìí pé aago 12 làwọn máa wà, ilẹ̀ ti fẹ́ ṣú. Ibi ẹsẹ̀ báyìí, kíní chain tí wọ́n fi so wọ́n, ó wà ń bẹ̀. Ibi ọwọ́ ẹ̀ bá ó lẹ́yìn báyìí ni wọ́n sọ àwọn sí. Ó ní ìgbà tó yá, òun wò pé ọwọ́ òun ò function mọ́, ó lẹ́jọ́ ò float. Mo ní ẹ̀ mo ní ó wá sọ̀rọ̀ kan. Ó ní ìgbà tó fà wọ́n lẹ̀, wọ́n gbàbọn lọ́wọ́ àwọn. Ó ní ṣùgbọ́n àwọn sì lọ report sí Ogun State pé kọ́lọ́hún jọ, pé ọ̀nà méjì ló lè já sí inú káwọn ṣẹ̀wọ̀n tàbí kí wọ́n dismiss àwọn. Mo ní kí ló dé? Ó nítorí ìjọba ṣẹ́rìṣì pé kíbọn tí wọ́n kó fáwọn kó padà wálé ju káwọn wálé lọ. Ah, ọ̀rọ̀ yẹn wá fọwọ́ kàn mí lẹ́mìí pé ṣé wọn mọ̀ pé wọ́n kidnap iná? Ọ̀rọ̀ òfin ò rí bẹ́ẹ̀ yẹn. Ah, Ọlọ́run. Ó ní ṣùgbọ́n Ọlọ́run tí ń bá wọn yanjú ẹ̀. Mò ń fa àkókò yìí ké sáwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n bá wà ní ìgbọ́nu ọ̀rọ̀ yìí. Ẹ bá wa tamper kinní kan with justice. Ẹ dákun, ìmọ̀rí o. Even gan jọ yẹn, mo bá make àwọn calls kankan, ó wá fẹ́ gba nọ́mbà mi, èmi ò fún nọ́mbà. Mo tó bá ti fẹ́ rí mi, kó pe lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà yẹn máa sọ fún mi. Mi ò, èèyàn tó ń pè mí gan ti pọ̀ jù ju kí n tún mọ save nọ́mbà yẹn kan lọ. So gbogbo wa pátá la kí àlólódìbì kankan. Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé gan.